أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والصلاة والسلام على عين رحمة ربانية محمد بن عبد الله وعلى آله وصحبه صلاة تعرفنا بها إياه. أشهد أنك أنت الله أحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. إياك نعبد وإياك نستعين. إياك نعبد وإياك نستعين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. Mo kí Ọlọ́run, mo sì fi yìn fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Mo kí gbogbo wa wípé a kú ọjọ́ ńlá yìí ní Ọlọ́run ọba yóò jẹ́ ká ṣe ọ̀pọ̀ rẹ̀ láyé. Ó likely kó jẹ́ pé òmíì nínú wa, nígbà tí a ó bá fi máa wo fídíò yìí sí, yóò mọ bọ́ sí ẹ̀yìn Jímọ̀. Pé kí a tó lọ Jímọ̀ ni mo ní kí n sáré ṣe fídíò yìí nígbà tí wọ́n ra parí wọ́n bá scar tí mo fẹ́ ṣe. Kọ́lọ́run ọba kó ṣe ní àtẹ́wọ́gbà, kọ́lọ́run ọba kó gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa. Mo kàn fẹ́ sáré brief wa nípa fídíò kan tí ó ti go viral, ti go too viral gan, lórí ọ̀rọ̀ ilé Ayílára tí arákùnrin kan tí wọ́n ń pè ní Sikiru tó jáde tó ṣe fídíò lé lórí, tó gbé pé ó ṣe ní personal attack fún Imam Habibullah Ayílára lórí ọ̀rọ̀ imamship. Number one ni pé kíní kan tí mo fẹ́ kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ àwọn bloggers tó jẹ́ pé tí wọ́n wà ní oppositions, ní tí mo fẹ́ kẹ́ lórí mọ̀ ni pé there is nothing for you to celebrate about it. Ẹni kankan tẹ́lẹ̀ mọ́ pàtẹ́wọ́lé lórí pé àbẹ́ẹ̀ rí nǹkan bí, there is nothing to celebrate about it. Reason tẹ́ fi mọ̀ pé kì í ṣe pé ẹni kankan láti celebrate nípa rẹ̀ ni pé ní ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ gbé Yunusa kalẹ̀ káàkiri, tó gbé káàkiri, tó gbé lọ sí orírun wọn wípé ẹni tí ó bá ti ṣe kó rí báyìí, kó rí báyìí, kó rí báyìí, torí pé Ọlọ́run ọba gan náà mọ̀ wípé irọ́ ní ń pa. Gbogbo ìpè tó ṣẹ́ níjọ́ náà nígbà tí ń fi ń gbé Yunusa káàkiri, tí ń fi ń gbé lọ inú ilé kan sí ilé kejì. One of these days, màá play fídíò yẹn. Fídíò yẹn, nígbà tí mo máa fẹ́ play fídíò yẹn, màá tún take permission lọ́dọ̀ bàbá wa Alimam Habibullah Ayílára láti pé máa ṣe audio video kan tí ó jẹ́ pé ohùn bàbá wa Habibullah Ayílára inú ò wá pẹ̀lú ọ̀rọ̀ ti Síkírù yìí nígbà tó fi gbé wọn káàkiri, tó fi ń gbé Yunusa káàkiri, tó fi ń jó, tó fi ń yọ̀, ní fi ń ṣe ìpè fún gbogbo àwọn tó bá ní àwọn bá ṣe ti Yunusa, ibi tí ọ̀rọ̀ wọn tó padà já sí tó bá láwọn ò ṣe mọ́. Ìgbà tó Ọlọ́run sì bá wa ṣe, àwọn Yunusa náà wọ́n kọ́kọ́ lù wọ́n lù lálùbami jẹ́ pé wàláhì, mo fi Ọlọ́run bá búra fún yín pé òun lẹni àkọ́kọ́ tó kọ́kọ́ sọ fún mi wípé Yunusa ò kì í sọmọ inú ilé àwọn. Èmi wà against Yunusa, not personal hatred kọ́ ni mo wà against the selection procedures náà fi mú Yunusa wá ìnèmí wà against láti lè wá tẹ́lẹ̀tẹ́lẹ̀. So ọmọ ilé ni ọmọ ilé kọ́ has never been my problem, torí pé nígbà tí mo kọ ìwé lórí pé ẹ jẹ́ ká ṣe due process, mo go against pé ká máa fi lé jẹ́, wọ́n kick against mi. Mo ní kí tẹ́ bá wá fẹ́ ṣe, ẹ jẹ́ ká ṣe ní due process, pé ọ̀nà tó bá tọ́ àti tó bá yẹ ní kẹ́ jẹ́ ká tẹ̀lé. When I did this, at the same time wọ́n betray trust tí mo ní fún wọn, but God so good wípé nígbà tí wọ́n fi ṣe, mo ti warn síwájú pé tẹ́ bá ilé lọ́ọ́ ṣe ìṣekúṣe o, yóò boomerang. Alhamdulillah, alhamdulillah, alhamdulillah. Ọlọ́run, mo túbà tó bá dàbí ẹ̀ṣẹ̀ wípé mo wí bẹ́ẹ̀, ó padà ṣe nígbà náà wípé tẹ́ bá lọ rí ṣe, yóò boomerang, torí láti pé kéèyàn ọmọ dábàá gan gẹ́gẹ́ bẹ́yìn àfa ti ṣe wí, ẹ̀ṣẹ̀ ni. Kí Ọlọ́run bá kó ṣe àforíjì fún mi lórí rẹ̀ wípé mo sọ níjọ́ náà wípé tẹ́ bá lọ rí ṣe kínní yìí o, tẹ́ bá gbànà bòmí fi ṣe, yóò boomerang. Ó wá padà wá boomerang mi àti pé nígbà tí mo jẹ́ fi ń sọ bóyá ńgbà náà gan, mi ò tiẹ̀ mọ̀ pé bóyá àwọn tí mò ń sọ lójú wọn pé bóyá wọn tiẹ̀ gbóyìnbó tàbí ká mọ mí ní tí mò ń sọ nígbà náà. So kí ni kan mo fẹ́ fà jáde ni wípé níjọ́ náà lọ́hùn, òun ló kọ́kọ́ sọ fún mi wípé Yunusa ò kì í ṣe, kò sọ fún mi personally, èmi rò kí n sọ lọ́rọ̀. I don't know him from Adam. Òun pẹ̀lú ọ̀rẹ́ rẹ̀ náà jọ wà lórí bike níjọ́ náà, that is Muhammad Bashir.
Wọlé Ọlá. Wọ́n lọ́jọ́ wà lórí machine níjọ́ náà. So mo dẹ̀ wà nílé bàbá Mufti àná tí wọ́n jáde láyé, a ṣẹ̀ṣẹ̀ parí sàrà àwọn ní ìjọ́ kejì. Ó lè sọ fún, ó kí wọn, ó kí Mufti ti sìn yìí pé ẹ kú ẹ̀yin bàbá, Ọlọ́run bá yóò jẹ́ kẹ́yìn wọn dà. Ẹ mọ́, ẹ dákun, gbogbo wóróworó tẹ́ tọmọ yìí sọ lánàá ní ojú agbo, ẹ mọ́ kàkún wọn. Ẹ náà sá ti mọ̀ pé wọ́n kì í bọ̀ wá lọ́rùn ni pé kì í ṣe ọmọ ilé wa. It's no more a story anymore longer anyway. Ibẹ̀ ni mo ti gbọ́. Reaction mi ni pé ọ̀tọ̀ ní bá ṣe jọ agree now, so kí ló dé tó fi lọ́ọ̀rì tún conclude lórí tẹ́ lórí ṣe yín gbà tẹ́ mọ̀ pé kì í sọmọ inú ilé? So the rest is story. Ó wá ní kí n tó mọ sọ bó kí ni ẹ ti ṣe lọ. So we thank God wípé òun gangan lẹni tó ṣí lẹ́kùn àti mọ̀ wípé Yunus kì í ṣe ọmọ inú ilé Ayélára. So ibi tí àwọn petitions upon petitions upon petitions upon petitions tó bẹ̀rẹ̀ sí máa jáde nìyẹn. And alhamdulillah, so good, so far so good. In that journey, ó kópa gidi gan níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ jẹ́ pé èmi ni mo facilitate lẹ́tà tá a lọ rí kọ bá àwọn ọlọ́pàá wípé a fẹ́ seek fún right àwọn ilé Ayélára. Wọ́n dẹ̀ mú lẹ́tà yẹn lọ. Gbogbo ẹ̀yin náà sì mọ̀ gbogbo àwọn nǹkan tí wọ́n need láti pé kí a fi ṣe. I single-handedly took it upon myself, mo ṣe. Kódà ìkìlọ̀ àti ìkéde tó lọ lórí rédíò tí Olúwatana ṣe, I might not appear to Olúwatana personally, but program yẹn, èmi ni mo san owó program yẹn. I don't know, Olúwatana lè deny wípé bóyá ẹnìkan kan fún lówó kan àbí pé well, tí wọ́n bá fún lówó lọ́dà láàrin ẹ̀ pẹ̀lú wọn ni, but I paid for that advert. Mo sọ fún mi pé kálọ̀rì sọ́ra pẹ̀lú nǹkan tó ń ṣe yìí, pé tí wọ́n bá ṣe, ó lè fẹ̀ lójú tó fẹ́ dá wàhálà ẹ̀sìn kalẹ̀ nígbà náà. I paid for it. So gbogbo ẹni write up, ẹ jẹ́ ká sáré lọ rí lágbájá, ẹ jẹ́ ká lọ rí kíní, ẹ jẹ́ ká lọ. Ìgbà náà kò sí gbogbo who is who lẹ́yìn ìrìn àjò yìí fún wa. So I am doing it single-handedly lọ́dọ̀ ara mi. Kódà nígbà míì gan, bá ní àwọn emergency míì bá wáyé pé a fẹ́ sáré ṣe nǹkan báyìí, ẹ̀ wọ́n nílò owó, àwọn tí wọ́n mọ̀ pè mí mọ̀ jẹ́ pé I will do it from my own side, máa fún wọn wholeheartedly lọ́kàn mi, because I really want us to get the facts of what is bá a ṣe ṣe tán fi wá táwọn ilé Ayélára fi padà wá, tó fi wá fèsì committee tó fẹ́ ṣe investigation pé sẹ́yìn lẹ̀ ní abẹ́yìn kọ́ lẹ̀ ní. Alhamdulillahi, Ọlọ́run ọba yóò san kálukú ní ẹ̀san àti ipa tí kálukú kó lórí bó ṣe wáyé, bó ṣe lọ. So ibi tí mò ń lọ níbí ni pé Sikiru has been part of it seriously. Kódà tí mọ ẹjọ́ tí wọ́n lọ rí nà wọ́n nínú mọ́sálásí, ó ní àwọn ọ̀rọ̀ tí a sọ sílẹ̀, but níjọ́ náà a ò sọ pé kí wọ́n lọ kán lọ rí dá wàhálà lẹ́nu mọ́sálásí. Ní tá a sọ fún wọn ni pé dóò kìí ṣe pé wọ́n lọ dá wàhálà lẹ̀ náà, in sincerely speaking, kìí ṣe pé wọ́n dá wàhálà lẹ̀. A ní kí wọ́n lọ rí ti géètì àbáwọ̀ mọ́sálásí, kò sẹ́ni kankan tí ó wọlé. So tí wọ́n bá ti wá dé, gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀ ni pé àgbà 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 àgbà, but along the line, plan yẹn ń ló change mọ́ wọn lọ́wọ́, torí ìní fẹ́ sọ ohun tó mú plan yẹn fi change báyìí. Kì í ṣe pé látọ̀dọ̀ àwa tá a sọ fún pé kán jẹ́ ká rìn báyìí. Ó change láti àwọn igun ibì kan tí permission bá wá fún mi láti pé kí n release voice note yẹn, torí àwọn àṣírí tó tóbi ń bẹ nínú àwọn ọ̀rọ̀ yẹn tó yẹ pé àwọn tó yẹ ká bá nídìí ọ̀rọ̀, tá a bá nídìí ọ̀rọ̀, ó wà níbi àwọn ọ̀rọ̀ yẹn, but I keep it safe to myself. Àmọ́ ẹ mọ́ gún mi lábẹ́rẹ́ tí ó mú mi fi sọ ọ̀rọ̀ nípa àwọn nǹkan tí mo gbọ́ nínú rẹ̀. Mo ń warn ni, torí ń tẹ́lẹ̀ mọ́ sọ ni pé lọ́ba níkà ò kì í spare anything. Gbogbo tó bá ti rí náà ni ó sọ. Ara mi kọ àbòsí ni, so kò wá ní make sense kíyàn ó purọ́ tàbí kó wà níbi àbòsí, kó wá fẹ́ sọ pé torí pé òun á fẹ́ tún àbòsí òun ṣe, torí pé káyé wọn bá mú òun, kó wá pé lọ́ba níkà ni ó wá fẹ́ fi rúbọ àbòsí òun, máa gbé jáde. That is me for you. So kí ló fẹ́ ṣẹlẹ̀ ní time yẹn? Wọ́n sá lù wọ́n, ọ̀rọ̀ wọn di pé wọ́n gbé wọn lọ sí court. Látìgbà tán ti gbé wọn lọ sí court yẹn ní ìrìn àjò Síkírù ti yàtọ̀ sí bọ́n tí ṣe ń bá a bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ó ti fi ọ̀rọ̀ kóòtù yẹn, ó ti bẹ̀rẹ̀ sí fi ṣe jẹun jẹun. Wọlé Kanlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ tó yẹ pé wọ́n serve Wọlé Kanlẹ̀ náà politically, tí wọ́n bá wọn sáré síbi ibi BP wọn lọ bálábáyá sọ̀rọ̀ ẹ̀ bá kìíní ìròpọ̀ mi nínú wọn gan benefit nǹkan tí Síkírù benefit lára Wọlé Kanlẹ̀ lórúkọ ilé Ayílára. A ní ìdí nǹkan báyìí, wọ́n tún fẹ́ nǹkan báyìí, wọ́n tún fẹ́ nǹkan báyìí, yóò lọ rí gbà, wọ́n lè mọ̀ fún bẹ́ẹ̀ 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 lọ́tọ̀ọ̀tọ̀. A ò sọ kó tó di pa bẹ̀rẹ̀ sí mọ́ fa ìrìn àjò yìí láwọn kan míì tó yẹ pé àwa yìí náà fi ara gbá, kódà bó ṣe kódà kó ṣe pé ₦2,000 ni tá a fara gbáǹgbà náà tá a fi manage excuses. Nǹkan kan, nǹkan kan báyìí ṣẹlẹ̀ sí mi, kíní báyìí ṣẹlẹ̀ sí mi, tá a pè lọ bá lágbájá, á tún máa bá pè yàn pé lágbájá, ẹ dákun, ẹ mọ condition bọ́dí ṣe wà, ẹ jẹ́ ká ṣèrànlọ́wọ́ fún this and that, tí a máa bá lọ nígbà náà. But kí ló fẹ́ ṣẹlẹ̀ nígbà lẹ́yìn time yẹn ni pé ó bẹ̀rẹ̀ sí máa fi èyí tó ń ṣẹlẹ̀ ní time yẹn, ó sọ di avenue fún láti pé kó máa fi máa gba owó káàkiri. But èyí tọ́lọ́run bá ti ní kí àṣírí ó ti tú, nǹkan tí ó sọ fún wọn ni pé ṣé bóun ló ń lọ rí tọrọ, bóun ló ń lọ rí gbà, ibi òun gbà fúnra ara wọn ni yóò gbà náà ojú everybody. So n tí máa wò pé bóyá wọn máa wò mọ́ òun lára, tí mo sọ pé bóyá ológun lòun lóògùn, pé bóyá wọ́n ń bẹ̀rù òun ni, but àwọn kan wò ni pé rárá rárá rárá, tí èèyàn bá ń pàtẹ́wọ́, tí ń pàtẹ́wọ́ fún wèrè, tí ń bá a jóru ijó tó ń jó, ayé ò ní mọ ìyàtọ̀ láàárín òun pẹ̀lú wèrè. So àwọn tó bá tún jẹ́ onílàákàyè, nǹkan tó kù tó mọ̀ wí ni pé ìwọ gangan tó ń pàtẹ́wọ́ tó ń jó gangan ni wèrè, torí pé ìwọ ló trigger wèrè níjó tó ń jó. Tí ì bá ṣe bẹ́ẹ̀, báwo ni ò bá ṣe ṣe rí? So for that, mi ò rí pé àwọn ilé Ayílára go wrong at all pẹ̀lú gbogbo ìwà tí Síkírù tí ń wù, tí wọ́n kọ̀ tí wọ́n sọ. Kódà gbogbo irú àwa yìí, wọ́n bá wa láti rí nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé wọn débi pé ó fẹ́ dìbínú tètè mi gan náà pé àkílódé a sọ pé a fẹ́ interview lórí ká a fẹ́ sọ nǹkan báyìí lórí kíní, ẹ̀ mọ̀ pé ń bọ̀, ẹ̀ ń ṣe kíní, ẹ̀ ń ṣe kíní, ẹ̀ mọ̀ yí gbogbo rẹ̀ kíní, ẹ̀ kàn fẹ́ sọ̀yàn di òpùrọ́ kalẹ̀ kan. But àwọn mọ àìsàn tí ń ṣàwọn nínú ilé wọn pẹ̀lú nǹkan tí Síkírù àtàwọn Múfú tán bá gbogbo inú ilé yẹn tán bá wọn pò. So but torí pé wọn ò ní fẹ́ fẹ́ ìdí ara wọn síta ló fi jẹ́ kí àwọn yẹn kọ́. I really appreciate ilé Ayílára for that. Ọlọ́run bá kò ní ba ẹbí náà jẹ́, ọlá Ànábì Muhammad sallallahu alaihi wasallam. So ìdójúlé ni wá ti bẹ̀rẹ̀ sí máa bẹ̀rẹ̀ láti àtàrí gbígbé wọn lọ sí court tí wọ́n gbé wọn lọ sí court. Shehu Alimam Habibullah Mahmood Ayílára, wọ́n gbìyànjú gidi gan ní gbogbo ìgbà tí wọ́n fi ṣẹ̀ṣẹ̀ gbé wọn. Àwọn kan bẹ tí ọ̀rọ̀ tiwọn náà padà jáde. Àwọn eléyìí wà tactical, àwọn elétè ni wọ́n, ọgbọ́n nínú wọn tó yẹ pé ọgbọ́n burúkú ń bẹ fún wọn. Nínú ọgbọ́n burúkú tó wà fún wọn yìí, wọ́n fara pamọ́, ọgbọ́n ń bẹ fún wọn gidi gan tó yẹ pé tí a bá bẹ̀rẹ̀ sí máa sọ títí wọn, corporate ẹlẹ́tanú ni wọ́n. Wọ́n fara pamọ́, wàláì, wọ́n fara pamọ́ gidi gan débi pé tí kò fi sínú wípé bóyá ayé lè tètè ríran rí wọn lórí nǹkan tó ń ṣẹlẹ̀. A ò lè tí ì sọ ọ̀rọ̀ tiwọn náà lè padà jáde, torí pé nígbà tí Yunusa kọ́kọ́ pe ilé Ayílára ní Ṣọ̀ún Council tó pè wọ́n lẹ́jọ́ lọ sí court, tí wọ́n sọ pé ilé Ayílára láti join case yẹn, kí ni ò jẹ́ wọ́n join ẹ̀ nígbà náà? Effort wo ni wọ́n make? Ṣé wọ́n sanwó láti pé kí wọ́n join case àbí wọ́n sanwó láti pé kí wọ́n join case yẹn? Tí wọ́n bá wá sanwó àti join case yẹn, kí ni nǹkan tó fa tí wọn ò fi padà join case yẹn mọ́? Kí ló bí tó fi dé stage pé tí Musa fi sọ pé òun ò ṣẹjọ́ mọ́ nígbà náà, tó fi lọ pọ́n lọ rí settle nílé? Tó bá lè jẹ́ wípé lásìkò ìgbà náà, tó bá jẹ́ wípé wọ́n bá faramọ́ kí Ayílára kan join ní case yẹn nígbà náà, gbogbo ń tàn wí kọ́ láàmú wí, tó yẹ kó wọ́n bá tètè ríbi join ní case yẹn. But àwọn kan yìí náà ni kìí ṣe lómi, kìí ṣe pé láti ilé ibì kankan nínú ilé Ayílára, àwọn náà ná gbógun ti, àwọn náà ná dọ́jì pẹ̀lú nǹkan tí wọ́n ti jẹ, tí wọ́n ti gbà káàkiri.
Tán fi dúró ń dúró tí wọ́n fi jẹ́ kí case yẹn kan fi ríbi lọ rẹ̀ join case yẹn time yẹn tó débi tó dé. Tó tán bá join case yẹn nígbà náà, I believe condition tí wọ́n kàn kú ní ìsìn ni pé lágbájá tó bá fẹ́ gbẹ́jọ́ kúrò, wá kúrò mẹ́rin pátápátá ni, á padà wá sílé náà láwa yanjú rẹ̀, tí ó sì padà sign kó dé pé wọ́n padà wá sí kíní ẹ̀. Gbogbo eléyìí náà ni wọ́n sọ ní court lórí pé kí Yunusa ọmọ lọ sílé, kó lọ yanjú ọ̀rọ̀ rẹ̀ nílé. Tó bá yanjú rẹ̀ nílé tán, kó dẹ̀ lọ rí kọ letter of apology sí àwọn Ṣọ̀ún in council àtàwọn tó bá ṣẹ̀. Then ẹlẹ́ẹ̀kẹta, kó sanwó ìpẹ̀jọ́, which is ₦2 million. Àti gbọ́ story 2 million yẹn bí ìgbà tó yẹ pé bá wọ́n bùn wọn lówó ni. Owó ìpẹ̀jọ́ àti nǹkan kan tí wọ́n ṣe ń gbà náà ni àtàwọn lawyers wọn inú wọn ní kan san gbà náà, torí pé kán lè bá gbẹ́jọ́ yẹn kúrò ní court. Wọ́n sáré lọ rí sanwó yẹn, wọ́n lọ rí báwọn kan tán lè bribe wọn, lọ bribe wọn ní peanut tán lè fún wọn àti written apology. Èyí táwọn ní kán lọ sínú ilé, kán lọ rí yanjú ọ̀rọ̀ wọn sínú ilé. Ilé tí wọ́n ní kán lọ tí wọ́n tètè lọ rí báwọn nínú ilé náà ni táwọn tẹ̀lé náà torí rẹ̀ lọ sí mosque. Táwa sọ pé kán lọ ti mosque pé torí pé wọ́n ti ní withdrawal of case in court, wípé wọ́n lọ rí sọ̀rọ̀ nílé. Kí ló dé tí wọ́n jẹ́ kí wọ́n facilitate bó wọ́n ṣe ṣe tí wọ́n fi lọ rí sọ̀rọ̀ nílé yẹn tí wọ́n fi ṣe tí Yunusa fi ń ṣe lọ? Ẹ jẹ́ ká lọ kẹ́ sọ pé ká lọ rí ti mosque in ló bí ti lúlù tí wọ́n lù wọ́n, ti fídíò tẹ́ ń rí tán gbé kálẹ̀ káàkiri. Kì í ṣe pé bóyá wọ́n lọ rí dànù mọ́ṣáláṣí wo, in fairness to God. So kí ni mo fẹ́ fà jáde nípa ẹni tí fídíò rẹ̀ jáde tó ń go viral yìí? Àwọn atrocities tí arákùnrin yẹn ń ṣe láàrin ìlú pẹ̀lú orúkọ ilé Ayílára ó pọ̀, ó pọ̀ gidi gan. Nínú rẹ̀ náà ni pé adáwọ́ sí pé he has different type of cases ní police station, ní area command office ní Ògbómọ̀ṣọ́. Different cases ló ní tí ó jẹ́ pé Ọlọ́run ní kó rí àwọn ẹni bí ẹni fún un tí wọ́n dúró fún un, tó jẹ́ pé by now, tí kì bá ipò bá ráwọn èèyàn dúró fún un, wọ́n ti gbàgbé rẹ̀ sátìmọ́lé, wọ́n ti ṣe case ẹ̀, yóò ti wà lẹ́wọ̀n. Wọ́n ti ṣe case ẹ̀, yóò ti wà lẹ́wọ̀n. But kí ni nǹkan tí àwọn èèyàn fún fún nígbà náà ni pé tí wọ́n bá kọ̀, tí wọ́n bá dúró tì báyìí nísìn, àwọn èèyàn mọ̀ padà mọ́ sọ pé torí wípé ó kò lọ́dọ̀ àwọn Yunusa, ó padà wá kọ̀tán bí ìgbé náà, wọn ò rí nǹkan kan ṣe fún yẹn, wọn ò kúkú rẹ́ni protect ẹ̀, wọn ò ṣe kíní, wọn ò ṣe kíní. And I thank God wípé àwọn tó kù lọ́dọ̀ wọn ò fi gbogbo ara fojú sí i lára mọ́. Pé tó bá yẹ pé wọ́n ṣe ń ṣe ní ìsìn tí wọ́n pé ọ̀rọ̀ tọ́rọ̀ tán lọ sí kóòtù, tó bá gbé náà bá fojú sí lára ni, wọn ò bá kíná bọ ọ̀rọ̀ yẹn ní time yẹn lábẹ́nú, wọn ò bá kún àwọn èèyàn lọ́wọ́ nígbà náà, wọn ò bá ti gbàgbé Síkírù sí àtìmọ́lé, yóò ti lọ ẹ̀wọ̀n kò sọgbọ́n náà. Torí gbogbo wa yẹn nígbà náà kò sílùú ẹ̀bẹ̀ táwa lè bẹ̀. Àwọn committee wo la fẹ́ set up? Ta ló fẹ́ gbọ́rọ̀ sí wa lẹ́nu as of that time? Torí at that time, gbogbo who is who tẹ̀rí tán wà pẹ̀lú wa ní ìsìn òsí pẹ̀lú wa, ọ̀dọ̀ àwọn Yunusa ni wọ́n wà. So àti rí ẹ̀wọ̀n rẹ̀ yìí ní gbogbo time yẹn, ó simple bàjẹ́bàjẹ́. So what am I really saying here? Òun ni pé àwọn atrocities oríṣiríṣi ń bẹ tó ti perform, tó yẹ pé láàrin time yẹn pẹ̀lú orúkọ ilé Ayílára tó ń gbà káàkiri, tó ń ṣe káàkiri, tó ń ṣe káàkiri, tó yẹ pé àwọn ilé ń gbìyànjú láti pé kán protect ẹ̀. Ìgbà tó yá, he decided he want to become the godfather mọ́ wọn lórí pé Olúwa. Well, I manage ẹ̀ lábẹ́nú báyìí ní báyìí kọ́. The good thing is that gbogbo ibi tó bá ti dé, kò sí nǹkan míì tí ń sọ ju ọ̀rọ̀ Àbíbù lọ. So òun ń ṣe tiẹ̀, Mufu náà ń ṣe tiẹ̀, torí Mufu ti fẹ́ jẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí ò ti rí. Ìgbà tí ò ti wá rí ní ìsìn, kàkà kíkọ́ mọ̀ jẹ́ ṣèṣe ní káfí ṣàwàdànù. Ìjọ kan bẹ tán pé Àbíbù, Imam Habibullah, tí wọ́n ní ká wọ́n ṣe meeting, wọ́n ṣe meeting kan ní nǹkan bí after 11. Èmi sì wà lẹ́kọ̀ọ́, mo rẹ́ nìkan tó já mi sí pé àyè bí Imam Habibullah wà níbi báyìí báyìí báyìí, wọ́n ṣe meeting lọ́wọ́ báyìí. Mo sì pé Imam Habibullah, mo ní, "What's the time? This after 11. Kó ẹ kó láàrin yẹn o, ẹ mọ gbalẹ̀ yín lọ o, ẹ mọ gbalẹ̀ yín lọ. Àwọn tó pè yín fún meeting tán kan fẹ́ ṣe kí ni, irọ́ lọ́wọ́ à ń di ẹ o." Báyìí, I thank God wípé he has a listening ear. Wọ́n ní kódà wọ́n ti jáde ní ìsìn, kódà àwọn òṣèlú nípa àwọn lọ àwọn dọ́jú nǹkan wọ́n ṣe ṣe tán fi kó láàrin wọn nìyẹn tí wọ́n pè káàkiri. That is set àwọn Múfú nìyẹn o, táwọn ń ṣe tiwọn lọ́tọ̀, tí Síkírù náà ṣe ń ṣe tiẹ̀ lọ́tọ̀. So as I'm talking to you, mo ṣe ń sọ fún yín nísìn, the same Síkírù tẹ́rí tá à ń sọ̀rọ̀ báyìí, mo fẹ́ mú àwọn ẹ̀rí tó wà glaring, tó open fáyé, mo fẹ́ mú jáde fún wa.
I remember there was a time tó yẹ pé àwọn group Ògbómọ̀ṣọ́ Muslim Justice Forum, wọ́n pè meeting kan nígbà tó ń gbọ́rọ̀ wípé wọ́n gbowó, wọ́n lọ kóòtù, wọ́n lọ kóòtù, wọ́n rówó, wọn ò rówó. Tó gbogbo ìgbà tó máa ti ń lọ kóòtù, gbowó ní gbowó ní sani ta, wọ́n lọ sóde ilé gbowó, wọ́n lọ sóde ilé gbowó, wọ́n lọ sóde ilé gbowó. Àwọn tó yẹ pé wọ́n tún wà jọ, wọ́n jọ wá involve, tó yẹ pé wọ́n yẹ sọmọ inú ilé, tó yẹ pé wọ́n kó wọn mọ́ kínní. Àwọn eléyìí, ìdílé wọn náà ẹsẹ̀ lọ rí mọ́ sáré owó ọkọ̀ ara wọn àti owó lọ́ọ̀yà kankan, àwọn náà sáré rẹ̀. Ó wá dàbẹ̀ ni pé kéèyàn èèyàn lọ rí jìyà torí ìdílé kan. Àwọn tó wá ń jìyà torí ìdílé yẹn, ẹ wá yàn wọ́n nù pé you are on your own, ẹ̀yin lẹ́wọ̀n bẹ́ẹ̀ ti ṣe kóra yín jáde. Àwọn náà wá ń sáré bó làwọn ṣe bọ́. Àwọn òbí àwọn eléyìí ń sáré bí wọ́n ṣe bọ́. Àwọn náà wọ́n sáré kiri, sáré owó oúnjẹ, sáré owó ọkọ̀, sáré bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Kọ́lọ́fọ̀rún kẹ́bọ ọ̀rẹ́ mi Ayélérò, ọ̀pọ̀lọpọ̀ ló forí rọ́. Ọ̀pọ̀ nínú àwọn ìrìnàjò míì ló forí rọ́ láàrin pẹ̀lú àwọn lawyers, láàrin pẹ̀lú àwọn surety tí wọ́n fẹ́ dúró fún wọn tó ṣe gbogbo rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ní arákùnrin yẹn tó forí rọ́. Kọ́lọ́ọ̀bà kó fọ̀run kẹ́. At the end of the day, ẹ jẹ́ ká bi wọ́n léèrè pé kí ni wọ́n fi san fún ìdílé yẹn? Kí ni wọ́n fi san fún Ayélérò? Ẹ jẹ́ ká bi èyí Síkírù ọ̀hún gan, Síkírù ọ̀hún gan àti àwọn tí kinní ẹ wà, tí kinní ẹ kàn directly nígbà kinní ẹ fi ṣẹlẹ̀. Ẹ bi wọ́n léèrè pé kí ni wọ́n fi san fún Ayélérò. Even phone call, ìdílé yẹn ò jẹ wọ́n. Phone call lásán láti pé ẹ pẹ̀lẹ́ o, Ọlọ́run fọ̀run kẹ́ wọn, Ọlọ́run tẹ̀ wọ́n sáfẹ́, kò jẹ́ wọ́n dépò ìrìn ẹsẹ̀, dépò wọ́n lọ sínú ilé, wọ́n sì ń lọ inú ilé rẹ̀, wọ́n lọ rí sùn, wọ́n lọ jẹ, wọ́n mu, wọ́n fọrí pa wọ́n bẹ́ẹ̀. Wọ́n tún fẹ́ gbàgbé wọn sátìmọ́lé. Ọkùnrin ló dúró lọ gba ìwé ní gbogbo àwọn landlords kálẹ̀ káàkiri ilé, owó ìwé ilé bíi mẹ́jọ ló gbà láti fi gba gbogbo wọn lẹ̀. Gbogbo àwọn tí wọ́n ní wọ́n gbọ́dọ̀ wà, àwọn level kìíní kan tí wọ́n ní wọ́n nídìí, he did everything nìbàdàn láti mú gbogbo rẹ̀ jáde. Irú ẹni báyìí, irú ẹni bẹ́ẹ̀ ló wá jáde láyé tó pé even ordinary phone call báyìí ń ṣe, not to talk of wípé wọ́n ṣẹ̀ wá wọ mọ́tò wípé ìdílé yìí ló dé o, sàlámù àlékún o, àwa tí ẹ gbà wá lẹ̀ tá a ṣe kí ni, sàlámù àlékún àti dé o, àwọn ìran wa ló ní ká wá bá yín, ká wá kí yín o, ẹ kú àdúró tiwa, ẹ kú àjókòó tiwa, àìsí ilé ọkọ yín mọ́, kò ní ẹ̀rù ní bà yín bẹ́ẹ̀ tiẹ̀ fún wọn ní nǹkan. They never do that. They never do that, most especially bí irú ẹni tó jẹ́ pé Síkírù ló kíní yẹn gbèrú gangan tẹ́lẹ̀ mọ́ sáré kálẹ̀ káàkiri. They never do that dépò pé wọ́n ṣe nǹkan kan, torí pé Síkírù ti kó gbogbo wọn láyà jẹ. Àbí wọn bá fẹ́ sòtọ̀rọ̀ lókù, fact lọ́wọ́ à ń bẹ̀ lọ́wọ́ tí kálukú máa ń sẹ́yìn, kò sí tó lè ṣe. Irọ́ ni, ẹ mọ́ dáhùn lóhùn, irọ́ ni, ẹ mọ́ dá, ẹ mọ́ jẹ́ kájọ kúrò tán ara jẹ. Ìbẹ̀rù bójó ó wà pẹ̀lú wọn, irọ́ pọ́nbélé ní. Ìgbà tẹ́mi sì ti rí i pé bọ́rọ̀ wọn ti ṣe rí ní ọ̀rọ̀ pé okay, bí level bí tán they understanding wọn wà ní like just leave them to their own fate. Ní tẹ́mi kan sọ pé ìgbà náà ni mo fi mọ tẹnu mọ́, ẹ gbọ́ o, à ń jàjà fún lu ni o, a ò jàjà fún ilé Ayélára o. Right la fẹ́ gbà fún ní right o, ẹ̀tọ́ la fẹ́ gbà fún ní fẹ́lẹ́tọ̀ o. Kò sẹ́ni tí ò lè ṣẹlẹ̀ sí nà ń gbìyànjú láti kíkà gba ẹ̀tọ́ wọn o. Tó bá délé wọn tán, tó bá wù wọn kan lè kàn fi ṣe, we don't care. Tó bá sáyẹ jẹ́ pé ẹ̀tọ́ wọn ni, ẹ fún wọn lẹ́tọ̀ wọn, kọ́ ẹ̀pọ̀ wọn ni wọn. Tó bá wù wọn, wọn bá fi ta kite, wọn bá sì fi gbá bọ́ọ̀, ó kù sọ́wọ́ wọn. But ẹ jẹ́ ká mẹ́nu kúrò wípé Ayélára o, Ayélára o, ẹ mú kúrò. Ẹ jẹ́ ká mú sórí pé right ẹni tí wọ́n gbà kú lọ rẹ̀. Tẹ́ bá béèrè pé right ta ni wọ́n gbà, right ibi tí ń lọ ní kẹ́ ẹ jẹ́ ká sọ. Ẹ̀yin lẹ́ẹ̀padà sọ fún wa pé ibi tí ń lọ lókè, ibi tí ń lọ lókè, ilẹ̀ Ayélára lónìí, ẹ jẹ́ ká lọ rí fún wọn. But ẹ má jẹ́ kó mọ sound bí ìgbà tó pé Ayélára ló rán wa àbí ló rán èmi personally láti máa sọ àwọn nǹkan tí mò ń sọ. It's not from beginning. I don't know anybody. I don't know anybody from them, despite the fact pé afẹ́ mi nínú ilé wọn rí kan nínú àwọn ìyàwó bàbá mi ti jáde láyé. So ẹ̀yin ò show wípé bóyá torí náà mo ní much interest lórí nǹkan tí wọ́n ń ṣe níbẹ̀ yẹn. So at the tail end of the whole thing, the same Síkírù yìí, lẹ́yìn ibi tí ń gba owó kálẹ̀ káàkiri níjọ́ náà, ń gbà tán pé meeting pẹ̀lú Justice Forum tán jókòó, ń gbà wọn bílẹ̀ pé wọ́n lọ gbowó ni, wọ́n lọ gbowó ni, wọ́n lọ gbowó ni. Ó ní yes, òun gbà. Wọ́n sì pé òun gbà, òun lòun lọ rí tọrọ owó, òun lòun gbà fúnra ara òun náà. Kì í ṣe pé torí ìdílé, kì í ṣe pé torí case ló ń fi gbà. Wọ́n kàn lọ rí forúkọ àwọn èèyàn lọ rí fi gbowó ní ìgbowó ní ìgbowó, forúkọ ìdílé lọ rí gbowó wá ní ìwọ lọ rí, ìwọ ni wọ́n lọ rí tọrọ owó. Kíkiní yìí ó tó tẹlẹ̀, tá a ló ń lọ rí bá nígbà náà kọ́mọ́tì ìgbọ́ pé lágbájá fẹ́ràn ilé Ayélára ó kún wọn. Tó bá ti di pé tọrọ kọ́bọ̀ wà lọ́wọ́ rẹ̀ báyìí, yóò mọ wá nọ́mbà onítàn kiri ni.
Ìyàwó òun wà lọ́sípítù, kíní kan ṣe kíní kan, kíní kan, gbogbo kan ló ti tán síbẹ̀, gbogbo ẹran òun ló kú, gbogbo mọ́tò òun lòun tà fíra mọ́ṣíìnì lòun tà kíní kan. The most funniest thing ni pé ní àwọn ni wọ́n gbé o tí wọ́n kó wọn lọ sí Ìbàdàn. Wọ́n wá gba lọ́ọ̀yà fún wọn lÓgbómọ̀ṣọ́. Lọ́ọ̀yà ẹranjágbé wá jẹ́ pé sàkámọ̀jẹ́ lọ́ọ̀yà tóun kọ̀ tí ò lọ rè dúró tì wọ́n, torí pé èmi mo sọ pé kán tètè gba lọ́ọ̀yà ìkọ́jọ́ kán wọ́n bá gbé wọn lọ sí Ìbàdàn so that á fi rí case yẹn parí sí Ògbómọ̀ṣọ́. Bọ́n wọ́n ti parí ọ̀rọ̀ wọn pé dandan àfi kán máa gbé wọn lọ sí Ìbàdàn, wọ́n gbọ́dọ̀ lọ fún trial. Kí ni trial tí wọ́n lè ṣe lÓgbómọ̀ṣọ́? But because kíní yìí ó ti lọ́wọ́ àwọn alágbára nínú, so wọn ò gbà wípé wọ́n lè múyàn ní area command níbẹ̀ yẹn kó lè lọ sí high court. Àwa náà ní high court lÓgbómọ̀ṣọ́, kọ́mọ̀ lè lọ sí high court àbí magistrate àbí anything, kọ́mọ̀ lè lọ lÓgbómọ̀ṣọ́. So wọ́n á boycott yìí, wọn wá ní kó sáà máa lọ sí Ìbàdàn torí pé kọ́mọ̀ bá ara àwọn nǹkan tí wọ́n mọ support wọn àbí nǹkan kan bọ́n ṣe fẹ́ kí wọ́n ṣe ń time yẹn ni. Lọ́ọ̀yà ta ní kọ́ lọ rèé dúró fún wọn pé torí pé kọ́mọ̀ bá gbẹ́jọ́ yẹn lọ sí Ìbàdàn. Before you know it, lọ́ọ̀yà yẹn gbó lọ wọn, ó switch off phone. Nígbà tó padà gba bail wọn náà tó padà mú àwọn lọ́ọ̀yà dìde. Èmi gan gbé lọ́ọ̀yà dìde láti Èkó ń bì tó lọ sí Ìbàdàn, bí ó tiẹ̀ rí bí ṣe one or two things pẹ̀lú wọn, pẹ̀lú àwọn bó ṣe ń throw light mọ́ nǹkan tí ìrìn àjò tán fẹ́ rìn ní gbogbo time yẹn. I want you to understand one thing wípé kò disturb gbogbo ìrìn àjò míì tèmi náà pẹ̀lú àwọn kan jọ ń rìn lọ́ọ̀dọ́ lágbájá lọ́ọ̀dọ́ lẹ́ gbé báìkì gbé kinní táwa gan náà sáré kiri táwọn forí pamọ́ wípé kọ́rọ̀ yẹn kó wọ́n bá fẹ̀ lójú ní time yẹn. At the end of it lọ, nígbà wọ́n gba bail wọn tí wọ́n wálé, the first thing tí Síkírù ṣe ni pé ó lọ sọ́dọ̀ lọ́ọ̀yà yẹn, ó lọ rí gba owó tán fi pe ẹjọ́ yẹn, tán fi sọ pé kí lọ́ọ̀yà fi ó gba owó yẹn, ó ná owó yẹn, owó family, owó case tí wọ́n ń ṣe. Wọ́n ní kó wá give account fún onírà, òun lòún sá lọ rí gbà, kò sí nǹkan kan tẹ ẹ̀yìn sẹ́yìn náà gbowó ni. Ó wá di pé wọ́n á ń tì síra wọn. Tán bá belé ilé, ó sọ pé mo gba owó ebi torí pọ́ mọ̀ mí pẹ̀lú family ni. Tán bá belé yìí, ọ̀rọ̀ táwọn náà ń padà ń bọ̀, yọ padà jáde. Ìyìn lágbájá torí pé a ti mọ̀ra wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ láti Kaduna, àti mọ̀ra wa láti Jos, àti mọ̀ra wa láti kínní ìní kálukú wọn bá káàkiri pé làwọn fi ń gbó. Kálukú wọn ń gba owó based on ẹni tó ń mọ̀. Ìlọrọ pé wọ́n fi mọ̀ sọ pé àwọn kan ń fi ìrìn àjò yìí fi jẹun tí wọn ò gbàdúrà kọ́ tán bẹ́ẹ̀. Ìjọ tán gbẹ́jọ́ wọn kúrò ní kóòtù tí mo pariwo jáde pé mo sọ̀rọ̀ yìí sí mi ìdẹ̀ mọ́mọ́, inú dùn ló mú mi sọ̀rọ̀ ọjọ́ náà ká dúpẹ́ fọlọ́run o, case wọn yẹn wọ́n ti padà withdraw case wọn kó nǹkan tu nǹkan kan dísà. Wọ́n padà blame mi pé mi sì sọ jáde pé wọ́n ti gbẹ́jọ́ tó pé wọ́n fẹ́ lo avenue yẹn náà láti fi mọ raise owó láàrin àwọn èèyàn káàkiri. Can you just imagine this? Pé à owó lọ́ọ̀yà kò yé báyìí, owó lọ́ọ̀yà, even láàrin inú family, ibi tó gbé ti kú 200 níbì kan, wọ́n lọ rí sọ fún the same family náà ní sì tún lọ rí sọ fún àwọn ẹlòmíì pé owó àwọn kù nǹkan bíi 500, 600 táwọn fẹ́, torí pé kán lè bá rí owó yẹn ssl gbà tán sọ fún Àbíbù pé kọ́ lọ rí wá owó, Ìmáàmù Àbíbù láì kọ́ lọ rí wá owó iye owó báyìí, torí wọ́n ti ń rí i pé torí pé wọ́n ti wọ kìíní ẹ̀ ti favour Ìmáàmù Àbíbù láì pé wọ́n padà jẹ ìmáàmù. So nítorí wá kàn ní ìsìn ni pé bóyá bí wọ́n bá ti wá jẹ ìmáàmù, ti wá di pé criteria kò ti di ATM card ní wọ́n yọkàn máa wọ anywhere, yọkàn máa fi gba owó ni. Ní tí wọ́n feel nìyẹn. So wọ́n á gbé gbèsè yẹn sí ọrùn Ìmáàmù Àbíbùláì, owó lọ́ọ̀yà kú bá. Kódà níbi tí Ìmáàmù Àbíbùláì gbé ti ń sáré pé kí orúkọ ìdílé kó má bàjẹ́, tí wọ́n tún lọ síbì kan láti pé wọ́n fẹ́ ṣàtúnṣe pé tọ̀ nítòótọ́ wọ́n ní wọ́n fún yín lówó, ẹ̀yin lẹ́sìn náwó ẹ̀sìn, ó padà gba èpè bọ̀ tó fẹ́ try láti protect orúkọ ìdílé. Nígbà tí ó dọ́dún onítàn ní rí mi rí ọba ẹni, kìí ṣe pé wọ́n fi, kìí ṣe pé lórí fóònù, kìí ṣe pé wọ́n ràn yàn sí rí mi rí ẹ báyìí tán fojú kojú ara tán sì ń wọ́n ní èpè, tí wọ́n Ìmáàmù Àbíbọ̀ tí wọ́n ń wọ́n ní èpè torí Síkírù, torí ìbàjẹ́ tí Síkírù ti ṣe. Ó ṣe ìbàjẹ́ yẹn, ó ṣe ìbàjẹ́ yẹn kọjá àlà. Ìmáàmù Àbíbùláì sì fẹ́ lọ rí ṣàtúnṣe ìdílé, ní sì fẹ́ lọ rí ṣàtúnṣe ìrìn àjò yẹn. Ẹ̀yin tẹ́ jìyà lórí kíní yìí, ọ̀rọ̀ yóò kàn yín tí yà fi ń jẹ yín, ipa táwa náà tó kú ta tún lágbára ta fẹ́ filẹ̀ fún yín nìyí. From his own pocket, kìí ṣe pé ìdílé lọ dáwó yẹn jọ. Ẹ má wo Ìmáàmù Àbíbùláì bẹ́ẹ̀ ṣe bó ṣe ń lọ, kìí ṣe pé ní tí ń ṣẹ̀ṣẹ̀ ń wojú ẹnìkan kó tó ṣe nǹkan kan ni o. Ó níṣẹ́ rẹ̀ lọ́wọ́ o, ó dẹ̀ ń live by it. Kìí ṣe owó fi sẹ́bi láì ẹgbẹ́. Ẹ béèrè wò, ẹ lọ rẹ gbọ́ fóònù ẹ kẹrẹ, kò sẹ́ni kankan nínú gbogbo Ògbómọ̀ṣọ́ ti jẹ́ pé kí gbogbo àwọn olówó Ògbómọ̀ṣọ́ yìí pé kí wọ́n jáde kan sọ pé iye táwọn fi ránṣẹ́ sí ní salary, pé bóyá ń gba kọ́bọ̀ kan lọ́wọ́ anybody. Ẹ béèrè wò náà, kò sẹ́ni tí ó ní tẹ̀sùbà lọ́wọ́ tó bá tán nínú tẹ̀sùbà tí kò ní láyọ̀ ọkàn. Ẹni tó bá tán nínú Ọlọ́run yóò mọ láyọ̀ ọkàn. He did everything possible pé ẹ wá tó wáyé pé owó náà ni ẹ jókòó tó owó tí ń bá ń wọlé, ẹ máa ná, ẹ máa ṣe, kò kàn mí.
We just want peace for ourselves nílùú, korúkọ òdílé kó mọ́ bàjẹ́. The same Síkírù yìí, níjọ́ kan wọ́n fún wa ní ẹran iléyá. In the history of my life, bí mo ṣe ń bá bọ̀, I am 66 going to 7. Mo fi Ọlọ́run bá búra fún yín pé mi ò gba ẹran rí lọ́dọ̀ anybody rí, pé lágbájá gbà, mo fún ẹ lẹ́ran. I don't do it. Ẹ̀bùn, alhamdulillahi. Situation tí mo padà bára mi lórí ìrìn àjò yìí kò ṣe mí rí láyé mi. Wàláì azim sùnmọ́ bíi láì lẹ́sìn láì, kò ṣe mí rí débi pé màá fi wá wò sùnsùn wá pé ẹ̀ ló lágbájá, dákun tó lóun sólé fún mi níye báyìí, lágbájá, dákun tó lóun sólé yá mi níye báyìí. Wàláì azim sùnmọ́ bíi láì lẹ́sìn láì láì ìlà wa, kò ṣe mí rí, kò ṣe mí rí. Mo fi Ọlọ́run bá búra fún yín pé kò ṣe mí rí. But situation tí mo bára mi pẹ̀lú ọ̀rọ̀ ilé ayé rárá, I go beyond what you can even think of. Mi ò kàn jáde ní, mi ò sì parọ́ ṣe nǹkan tí mo ń ṣe níbi situation mi tó push mi dé. My job, my everything scattered lórí wọn. But kí ni mo fẹ́ fà jáde ni pé Senator Buhari ó kàn wá lórí ìjókòó ńjọ́ kan náà ni mo ti rẹran léyà mi, ti ra tèmi, mo ti ra ti dáàdì mi, mo ti ra èyí tí mo fẹ́ ra kalẹ̀ fún wọn lẹ́kọ̀ọ́. Wàláhì tàláhì sọ́n bí láì lẹ́sí láì láì láì, kí sí pé ti tẹnu. Mo lè fún yín nọ́mbà ẹni tí mo bá mi ra ẹran mi lẹ́kọ̀ọ́ ń bì, kẹ́ pé kẹ́ bí léèrè. Mo ti rà á anímọ̀ṣàwọn, mo tún ti sanwó ẹran míì kalẹ̀ fún, yàtọ̀ sí ti bàbá kó bá mi gbé wá, yàtọ̀ sí etí ọmọ mi, àbúrò mi tó rà láti Scotland tó rà fún bàbá. Òun ló tún ra torí pé a pọ̀, torí kẹrin yóò lè bá a pọ̀ látún ra kunra wọn bá dáná lọ. Wọ́n kàn wá lórí ìjókòó ni, wọ́n kàn pè mí ni, wọ́n ní wọ́n fẹ́ rí mi, Afa Salman. Mo bá lọ. Nígbà tí wọ́n á débẹ̀ náà, bá ní à kí n wọ ẹran tó wà lọ́kàn yẹn, èmi ni àwọn fi sọrí ìpè Senator Buhari ní káwọn fún yín. Allahu Akbar, Allahu Akbar. Wọ́n ní kí n wo ẹran tó wà lọ́ọ̀kan yìí, èyí tán fi sọrí Imam Habibullah inú omi bọ́ lójú mi ni bí mo ṣe rí bí ẹran yẹn ṣe tóbi tó. Ó funfun bàlà látòkèjìlẹ̀, ẹran yẹn funfun ló tóbi. Wàláì, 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 omi bọ́ lójú mi. Mo ṣe àdúrà fún Alhaji Salman gidi gan, mo sì ṣàdúrà fún Buhari. Ní ti sọ fún mi pẹ̀lú ògo Ọlọ́run, ẹ bá mi sọ fún Senator Buhari pé nínú tọ́lọ́run fún mi lágbára tí mo lè ṣe nínú àdúrà, nǹkan báyìí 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 máa fi ṣàdúrà fún wọn. Ẹ̀yin gángan tẹ́ satọ́nà bí ẹran yẹn ṣe wá, máa ṣe nǹkan báyìí báyìí máa fi ṣàdúrà fẹ́yìn náà ní ẹ̀mí ìmoore. Lójú ẹsẹ̀ ẹbí wọn léèrè Imam Salman. Mo wá lọlé pẹ̀lú dùnú. Ẹran tí mo rí ti àmì Imam àbí kí ẹ ṣe pé tẹran tọdọ tó, alhamdulillahi, pẹ̀lú dùnú. So ẹran tọ̀dọ̀ ti tèmi tí mo tún rà tí mo ní kí wọ́n bá mi gbé bọ̀ tó wà lọ́dọ̀ animọ̀ṣàn, mi ò wulẹ̀ gbé wá mọ́. Òfẹ́ kan fi yẹn lẹ̀, ẹ ká lu eléyìí níbí, ẹ béèrè wò. So before you know it, ìgbà tí wọ́n máa fi wọ́n fi pọ́n wọn yanjú rẹ̀, ó dijọ́ ọdún gbúrúgbùrú gbúrúgbùrú adé adé ìdì lábá lọ rí rí ẹran. Kí ẹ ṣe pé ẹran tán gbé wọ̀ kò tóbi, but pàápàá pàápàá kò tóbi tó èyí tí Senator Buhari tó ní kán lọ rí rà wá tán ní kán gbé wá. Eléyìí tún ní dúdú lára, ètò ń yẹn funfun báláwo ní kẹ́ látòkèdélẹ̀ ló tóbi. Alhaji Salman rí ẹran yìí, ẹran wo ni wọ́n ṣe pè mí nù lọ́ba níkà hajj lọ́ba níkà ẹ lè rí nǹkan fo. Mo ní kí ló dé? Ẹran tí wọ́n fi hàn yín sẹ́mu kankan kọ́ ni wọ́n gbé wáyé. Omi bọ́ lójú Alhaji Salman ní ìdí. Nígbà tó gbé àwọn sáà ti ríran tí ìmáàmù fẹ́ pa, kò sí problem. Nígbà táwọn wádìí, wọ́n padà discover pé the same Sikiru yìí tó bọ́ sórí social media tó fẹ́ mọ condemn ìmáàmù Habibullah, òun ni ìmáàmù ní kó padà lọ rí gba ẹran. Ó wá gba ẹran, wọ́n gbọ́ wípé ó ti fẹ́ lọ rí ta ẹran bí àwọn fi láyè gbé ó wá takọ̀tà mọ́ mi ò mọ̀. But at the end of the day, nígbà wọ́n bẹ̀rẹ̀ sí mọ́ fa kíní kálẹ̀ káàkiri, ó wá ń sọ fún gbogbo ìlú wípé ṣe bóun lòun lọ rí tọrọ ẹran, ṣe bí òun náà gbé ẹran fún. Ó fẹ́ mọ̀ọ́mọ̀ fẹ́ di ara rẹ̀ síta kí gbogbo ayé kọ́ bóun gbọ́ ni. Láwọn àṣẹ díẹ̀díẹ̀ láàrè, bó bá ṣe kanlẹ̀kùn rẹ̀ ní wọ́n ṣe máa fi hàn án. Dó ẹni tí ò lójútì ni, ẹni tí ò lójútì ni, kò lè, ó lè má ní feelings àwọn nǹkan tí ń ṣe ní ìsìn.
Òun kàn rò pé òun lè yẹ̀yẹ́ yẹn tó wà lè, he's already on the ground, so kò àti mú yẹn wálẹ̀ ẹlẹ́ ọ̀jẹ̀ tuntun lójú ẹ̀. So at the end of the day, wọ́n sá gbàgbé ọ̀rọ̀ yẹn, wọ́n rẹ́rìn yẹn padà, wọ́n rẹ́ yẹn padà, ó apologize, kò apologize. Àwa yìí wọ́n dé mọ́ra wọn, ò jẹ́ ká gbọ́, kódà wọn ò jẹ́ káwa gan ká súnmọ́ ìdílé yẹn dé bá fi mọ́ kíni lọ mọ́. That's how it ends. The same òun Síkírù yìí tẹ̀rí, èmi lèmi pé yàtọ̀ sáwọn ohun tí mo ti pè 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 sẹ́yìn, yàtọ̀ sí torí call tó fi mọ́ jẹ́ pé eyeball to eyeball ìmọ̀ràn tí wọ́n mọ̀ fún un, wọ́n á fún nímọ̀ràn níjọ́ kan. Mo ní nígbà wọ́n ti tọ́ bá Imam Habibullah, mo ní adúpẹ́ fọlọ́run o, bá a ṣe fẹ́ kó rí bẹ́ẹ̀ náà lọ́run ti bá wa ṣe, ewu làwa ní yóò sì torí pé a ó padà kẹsẹ̀ járe ní lórí nǹkan tó wà nílẹ̀ yìí. I want you to be a very close mark, make a close marking pẹ̀lú Imam Habibullah láti lè bá safeguard ẹ̀ pé gbogbo tí ń bá ń lọ, ibi tó bá fẹ́ rìn sí, tó bá fẹ́ ṣe, tó bá fẹ́ mọ̀, ẹ lè jọ mọ̀ ṣe, ibi tó jókòó sí, ibi tó ṣe kìíní sí, you know, one of these things. Eléyìí ṣe pé bóyá superstition àbí nǹkan kan, àwọn òyìnbó náà ń ṣerú ẹ̀. So kí wọn náà kò jẹ́ ní close associate pẹ̀lú Imam. Olóhùn ti gbọ́ ẹ̀ wá, eléyìí tó tiẹ̀ ṣe lónìí dùn mọ́ mi, eléyìí tó ṣe lánàá dùn mọ́ mi, tí màá máa recommend ẹ̀, màá máa applaud ẹ̀ pẹ̀lú àwọn míì tó bá ṣe ń time yẹn. So kí ló wá fẹ́ ṣẹlẹ̀? Ó kàn dé pọ́n, ó kàn rí pé suddenly ìgbà tọ́rọ̀ mọ́tò délẹ̀, lọ́gbẹ́ mọ́tò fún wọn. Ọ̀nà jìn, òní ní October 10 or 11 or so, ó dàbí ẹni pé òní ló pé ọdún kan àti ọjọ́ 3 or so tí mo tó rí mọ́tò yẹn. Wọ́n ti fún mọ́tò ti pẹ́, ó ti lé ní nǹkan bí oṣù 2 sígbà tí mo tó rí mọ́tò gan, tí mo tó rí mọ́tò yẹn practically, tí mo kí wọn lára mọ́tò. Wọ́n ṣe mòlídì lọ́wọ́ ní DC. Ìjọ náà gangan ni wọ́n bí grandchild mi, Imadudeen. So ìjọ náà ni ìmáàmù di ah sí mọ́tò yìí ni ìmọ̀ kí wọ́n congratulation, torí mi ò kí ń sáré sí gbogbo orú nǹkan báyẹn, torí kí wọ́n bá sọ pé àṣẹ torí tí lọ́ba ní ká fi ṣe ní ẹjọ́ tán tọ̀ bá wọ́n sì ń tọ̀ bá ń tọ́ bá kúrú. Mo padà gbalé lọ torí mi ò wẹ̀ tí mo fi wá sí àbáta níjọ́ náà. Mo sáré sáré lọ rèé wẹ̀, mo gba mọ́sálásí lọ níbi tí mo ti ń kírun yídì, sorry, tí mo ti ń kírun jímọ̀. So what I'm saying in the essence ni pé as of that time, wọ́n ṣe gbé mọ́tò wá báyìí, Síkírù wọn lọ rèé give order wípé òun ló yẹ kó ọmọ sọ pé ibi tí mọ́tò lọ níbi tí mọ́tò ò ní lọ níbi wọ́n gbé sí, ibi tí wọ́n gbé sí nìyí. Ibo ni ìmáàmù lè lọ, ibo ni ìmáàmù ò lè lọ, ebi ogun ilé àwọn ni àwọn làwọn ọmọ báwọn ti ṣe lo àwọn. I pray for Almighty Allah ìgbé kọ́ lọ́wọ́ bá kó jẹ́ kí permission wá fún mi lórí pé kí voice note kó jáde. Gbogbo ẹ̀yin yẹn ní sọ pé mo dágbó ni, ẹ ó gbọ́, mi ò síbi ìjókòó yẹn, but lára àwọn peace meeting tí àwọn bàbá wa aláròjẹ tí wọ́n ń ṣe lórí ìrìn yìí nù lẹ́ẹ̀fì gbọ́ outcome meeting yẹn níjọ́ náà, kẹ́ gbọ́ bó ti ṣe lọ. The worst part of it òun ni wípé ó wá di wípé kó bọ́ sórí social media, kó bèèbú ni, kó bèèbú ni, kó bèèbú ni, kó kọ̀kọ́ kúkọ̀, àwọn spelling náà kò pé. Wọ́n bá fẹ́ pe orúkọ Ọlọ́run ọba Allah, Allah yóò pé AALA, Allah. Wàhálà tí ẹni tó ń fẹ́ ká máa pa wọn pẹ̀lú ìmáàmù Àbíbù pọ̀nù káwọn jọ máa jáde. Òyìnbó ọ̀gbọ́, Yorùbá ò mọ́ kọ, kéwú ò kéwú, o sì wá láwọn tó ń tẹ̀lé wọn ẹ̀kan lè já wọn wèé sọmọ inú ilé yín. Ìwọ lẹ́jọ́ mọ inú ilé tó gbọ́dọ̀ máa ṣe kí ni ìwọ lọ bọ́ wípé wọ́n ló mú mọ́ Ìmáàmù Habibullah. And so what? And so what? This is blackmailing now. To worsen the whole thing fún òun gangan gan fúnra ara rẹ̀. Ọ̀rọ̀ owó náà ló kó bóun pẹ̀lú Yunusa lọ́hùn. Ọ̀rọ̀ owó náà ló kó bóun níbi títí máa gbowó. Bíi kan fún kán máa fi jíṣẹ́, bíi kọ́lọ́kọ́lọ́ rí máa béèrè lórúkọ ìdílé tí ọ̀rọ̀ yẹn tí kò sì rí bẹ́ẹ̀. The same ohun yìí náà ní ń sọ pé tí wọ́n bá pa owó lójú aago nígbà tó fi ṣe bẹ̀rẹ̀ báyìí, tán bá ti jókòó pẹ̀lú gbogbo àwọn parakó yìí nǹkan kan wùrù ní òkò gbogbo owó tí ọmọ kú lọ, yóò pé ìdílé àwọn ló ń ṣe ìmáàmù lọ́wọ́, sọ àwọn làwọn ò pín owó láwọn èèyàn lọ́wọ́. Ó dájàlé láàrin àwọn ìmáàmù council several times. We are saying all these things torí pé kí ayé ọmọ ka ọ̀rọ̀ rẹ̀ kún, torí àwọn bloggers yẹn ń gbé jáde bẹ́ẹ̀ ni pé somebody that is very very important ni.
Ayé ń gbé jáde, wọ́n ń gbé ọ̀rọ̀ rẹ̀ jáde bí ìgbà tó yẹ pé ẹni tó wà very very important ni. Kìí dẹ̀ ṣe ẹni tó wà important. Ẹni tẹ́ ń rí yẹn, ó jẹ́ ẹnìkan tó wá ìṣubú fún Imam Habibullah, tó sì wá ìbanilórúkọ jẹ́ fún ìdílé Ayílára, torí kò mọ̀ pé bóun ti ṣe ń ṣe yín tó tarnish image Ayílára tó ní kọ́ ni, torí pé yóò padà mú ìtàn ara rẹ̀ wá tẹ́ gbogbo ṣe jẹ́. To conclude it, ọ̀rọ̀ rẹ̀ pọ̀ o, but mo fẹ́ conclude ọ̀kan fún yín ṣé ẹ fi mọ̀ wípé he's a traitor, real traitor, and he's a rebel. Ọjọ́ kan mo wà nílé wa l'Ógbómọ̀ṣọ́ lọ́wọ́ ìrọ̀lẹ́, mo bá rí call. Àwọn kan máa sọ pé wọ́n rí àwọn èèyàn bíi surveyor, wọ́n wá ń wo ilẹ̀. Nígbà wọ́n wo ilẹ̀, wọ́n wo ilẹ̀ yẹn, ilẹ̀ yẹn súnmọ́ mọ́sálásí ilé Ayílára tí Òkè Àgbẹ̀dẹ. So wọ́n wá ń sọ pé ẹni tó ní ilẹ̀ yẹn ti kú. Ó dàbẹ̀ pé wọ́n ti will ilẹ̀ yẹn mọ́ ilé fáwọn kan fáwọn kan, ó fi wá kan igun, àwọn igun tán fún wọn yẹn. Wọ́n jọ pín àwọn yàrá, kálukú ní àwọn yàrá kọ̀ọ̀kan kankan tí wọ́n jọ ní lọ́wọ́ tí wọ́n fi ń gbowó lórí ẹ̀. Àwa yọgbọ́ láàrin ìgbà náà pé wọ́n ti ń sọ as alleged pé wọ́n ti ń sọ pé wọ́n fẹ́ ta ilé yẹn láti pé àwọn tí wọ́n ń kún Yunusa lọ́wọ́ ó fi bẹ̀ yẹn kọ́ mọ́sálásí fún Yunusa tí ó fi wà ní Òkè Àgbẹ̀dẹ, tí wọ́n fi mọ̀ sọ pé àwọn ní mọ́sálásí ìdílé lókè Àgbẹ̀dẹ, ibẹ̀ ni Yunusa ń lò sí. Kò wọ́n sáfẹ́ ṣe everything possible kó lè rí nǹkan tó fi support case wọn tó wà ní court. So báwọn yẹn ṣe pè mí, mo wá pe àwọn tí mo mọ̀ pé ọlọ́rọ̀ rẹ̀ ni. Ẹ̀yin èèyàn, mo gbọ́ nǹkan báyìí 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 o, wọ́n ní nǹkan báyìí ṣẹlẹ̀. Mo pe Imam Habibullah, Imam mi wà kàkọ́ jẹ́jẹ́ bẹ́ẹ̀. A wá pe àwọn tí ilé yẹn tó wà nìkan gun wọn, ní àwọn náà bá sọ pé àwọn ti yọ gbọ́ wípé wọ́n ní Síkírù wà nínú àwọn tó ń sọ̀rọ̀ pé wọ́n fẹ́ tabẹ̀ yẹn fún àwọn igun tọ̀hún láti fi kọ́ mọ́sálásí fún Yunusa. Ibẹ̀ yẹn náà ni wọ́n wá wò pẹ̀lú àwọn tán wá wò, torí àwọn tán pè mí rí wọn dáadáa ni tán fi pè mí pé ibi tán wà tán wà tán wà nínú. Èmi ò ní wulẹ̀ jáde lórí báyìí, mi ò ní ibi mo jókòó sí lọ́rùn tí mo mú information bá mi nínú ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ń ṣẹlẹ̀. Mo wá pèpè sọ́dọ̀ àwọn tọ̀hún, wọn bá ní, ah, ó dàbẹ̀ ìpọ́rọ̀ yẹn fẹ́ jọ bẹ́ẹ̀ ní tòótọ́, but wọ́n sọ pé bí àwọn fẹ́ tà, wọ́n sọ pé wọ́n ní àwọn wá bẹ́ẹ̀ ní kíní kan, kò sí problem. Wọ́n bá ní òkè n tó ṣẹlẹ̀ ní pé torí pé kíní kan bá kájèrè, kíní kan bá lulẹ̀ Síkírù lórí, àwọn sọ fún Síkírù pé kí Síkírù wá bá mi. So ìtí pẹ́ tí ò ti bá mi sọ̀rọ̀ mọ́ torí òdodo ọ̀rọ̀ tí mo ti sọ fún un lórí pé àwọn tó fẹ́ mọ lẹ́kọ̀ọ́ lára Imam Habibullah, ò lè rí wọn lé o, ò kéwú, ò kàwé, o dẹ̀ fẹ́ sọ pé position yẹn wọ́n lọ́mọ jáná sí lọ́mọ ṣe kí lọ́mọ ṣe kí ní pé gbogbo tó máa fẹ́ ṣe wọn ò lè ṣe yẹn o. Èyí tí mo ti ní kó o ti ṣe nígbà tó o ti lè ṣe problem yẹn, ibi tí mo tún fi di ọ̀tá rẹ̀ nìyẹn. I thank God nítorí kò rí bí kankan sọ pé bí àwọn ọ̀rọ̀ ibú kan lórúkọ ilé Ayílára, kò sí pé mo gbọ́n pọ́n tí ẹ máa wọn gan náà nínú voice note ẹ̀ wọ gbogbo rẹ̀, wọ́n sọ pé bí àwọn gba kọ́bọ̀ kan lọ́dọ̀ anybody. Willingly from my mind, I have been doing my struggling bí Ọlọ́run ti ṣe rán mi mo ṣe ń ṣe. So kí ló wá fẹ́ ṣẹlẹ̀ pé wọ́n á sọ pé kó wá bá mi. Nígbà tán ní kó wá bá mi, ó wá pè mí. Ẹ̀rí wà ń bẹ pé mo lẹ́lẹ́rìí mi tó wà lórí ìjókòó, àwọn méjì kan bẹ tó ń pé mo lè fi ṣẹlẹ́rìí pé ọ̀rọ̀ báyìí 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 là ń fà. Mo wá pe Imam Habibullah, ìmáàmù, mo gbọ́ nǹkan báyìí báyìí báyìí. Wọ́n ní ẹ àwọn ń gbọ́rọ̀ yẹn náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀, but àwọn tí kíní yẹn gbọ́ ànígun wọn, ẹ jẹ́ kí n jẹ́ káwọn pè wọ́n káwọn gbọ́. Wọ́n pè wọ́n, àwọn ní àwọn náà ti gbọ́ wípé wọ́n sọ pé wọ́n fẹ́ ta ibẹ̀ yẹn, tàbí pé báyà wọ́n tiẹ̀ ti gbowó kan ní wọ́n fẹ́ gba deposit àbí nǹkan kan wọ́n fẹ́ gbà lórí ẹ̀, ṣùgbọ́n tán bá ilé dán wò gbére ó gbé wọn, nǹkan táwọn jọ ṣe pẹ̀lú wọn kò ní rọrùn pàápàá. Ń ló bí fídíò tí àbúrò mi ọ̀rọ̀ kù tó pọ̀ tó ṣe nínú ilé Ayílára níjọ́ kan léè tó ṣe fídíò tó yẹ pé ẹ wọ̀ tún, ẹ wo òsì, ẹ wo wájú, ẹ wo ẹ̀yìn, ẹ wo òkè, ẹ wo ilẹ̀ Òkè Àgbẹ̀dẹ tí ń ṣe ti ilé Ayílára, ẹ wo ibi tó parí sí. Wọ́n mọ̀ọ́mọ̀ ṣe fídíò yẹn torí ọ̀rọ̀ tó bí ọ̀rọ̀ yẹn ló bí ọ̀rọ̀ jáde. But tíjọ́ tí wọ́n ní kí Síkírù wá bá mi tó lóun ń bọ̀, nígbà tó fi lóun dọ́dọ̀ mi, ó yà láàrin ibì kan. Àwọn kí lọ fẹ́ lọ sí lọ́dọ̀ lọ́ba ní ká gbàgbé ẹ̀ kíní kankan kan, torí pé anything that will have to do with tó lè affect mi, àwọn yẹn náà wà lára wọn, wà lára bẹ́ẹ̀. So wọ́n ti discourage rẹ̀ láti pé kọ́mọdé ọ̀dọ̀ mi mọ́, torí pé tó bá dọ́dọ̀ mi, the blunt truth ni màá sọ fún un.
Lórí nǹkan, but ẹ̀rí gbọ́dọ̀ wà ń bẹ, torí pé mo ti láwọn èèyàn méjì tó ti jókòó tẹ̀ tì mí gbà náà tájọ gbọ́rọ̀ yẹn. Tó bá ti dé ọ̀rọ̀ báyìí lágbó tó ń ṣẹlẹ̀, lọ sọ́ra o, lọ ṣe kíní o, ẹ mọ́ bàdílé yín lórúkọ jẹ́ o. Tẹ́ báyìí lè jẹ́ kí bọ́bọ́ òtún lọ rí gbé nǹkan kan dìde ń bẹ̀ pé ọkọ̀ nǹkan síbẹ̀, ó ṣe nǹkan kan, ẹ tún fi mú evidence against ilé yín ní kíní kankan kan. So that was what I wanted to advise him at that time. So wọ́n ní kó má wá, òun náà kọ̀, kò wá. But mo pe Imam Habibullah Abani, àwọn náà gbọ́ bẹ́ẹ̀, bó kì í ṣe nǹkan tó lè possible tó nígbà táwọn gbọ́, àwọn béèrè lọ́wọ́ àwọn tí ogun yẹn wà lọ́dọ̀ wọn. Àwọn yẹn dẹ̀ sọ pé àwọn ò gbé bẹ̀ yẹn lẹ̀ fún títà o. Àwọn lè mọ̀ sí ilé ní tòótọ́, àmọ́ wọn ò tó bẹ̀, wọn ò gbọ́dọ̀ ta ibẹ̀ yẹn. So gbogbo atrocities tó ń ṣe lábẹ́nú láti pé kán fi counter case tó wà ní court, láti pé kán rí nǹkan tó fi mú evidence, tó wípé wọ́n ń lo òun gan náà, tóun náà ń lo wọn ò pé òun ní try láti fẹ́ tún padà mọ́ force ara, torí pé wọ́n ti lose confidence lé lórí, wọ́n ti lose, ó ti lose trust wọn ní pẹ̀lú ẹ̀. So ìyẹn lòun wá ń try by all means pé gbogbo bóun bá ti ṣe lè ṣe láti lè rí wípé òun ṣe nǹkan kan fún wọn tí wọ́n fi padà tún kó òun mọ́ra. Ọjọ́ tó ní wọ́n jọ sọ̀rọ̀ pé wọ́n ní báyọ̀ wọn lọ sí Mẹ́ka, wọn lọ Mẹ́ka, wọn fún ní kankan. Ọ̀rọ̀ pọ̀ lórí ọ̀rọ̀ rẹ̀ àtẹ̀yẹ tó yẹ pé wọ́n sọ pé wọ́n ní pé sísọ wọn pé èmi ni mo lè dá lọ́ba ní Kàlákẹ́, kódà a ti fẹ́ lọ bá lẹ́kọ̀ọ́, a ti fẹ́ lọ ṣe kíní kan tí ń gbowó kiri, tí ń ṣe kíní kan pé wọ́n bá mi sọ. I had all these things, but mi ò kọbi ara sí torí kò sí evidence lé lórí tó pé ó fi wá bá mi, kó bá mi sọ̀rọ̀ pé ń gbọ́ wọn ní ìgbà ìhun náà kò bá forí gbọ́ ọ̀rọ̀ lọ́dọ̀ mi. Nǹkan tí mo kàn fẹ́ jẹ́ ká lọ rí mọ̀ ni pé kòkòrò tí ń jẹ̀fọ́ ni ara ẹ̀fọ́ náà ló wà. Nǹkan tí ń ṣẹlẹ̀ pẹ̀lú wọn nílùú Ògbómọ̀ṣọ́, àwọn tá à ń jọ ń pò ó pọ̀, yàtọ̀ sí wàhálà àwọn tí wọ́n fẹ́ fagbára gba nǹkan kúrò lọ́wọ́ onílé onílé, àwọn ìdílé náà, àwọn tán gbógun tí n tó wà nílẹ̀ yìí, ó wà nínú ìdílé, yàtọ̀ sógun tàwọn àfà. Tí opportunity bá wà láti pé kí voice note yẹn ó jáde, ẹ ó lè mọ ibo lọ́fíìsì kí ló dé kíkiní yìí kó díwò yìí. Ẹ rí, ẹ bá traces ọwọ́ àwọn àáfàá ìlú ń bẹ, ẹ bá traces ti ìdílé ń bẹ pẹ̀lú ìfẹ́ inú tọ́pọ̀lọpọ̀ tán fi ń ṣe pẹ̀lú nǹkan tó wà lẹ̀. But nǹkan kan tí mo fẹ́ kẹ́ lọ rí mọ̀ ni pé, and I will keep saying it, this thing has got nothing to do with Christianity. It has got nothing to do with traditionalists. It has got nothing to do with Islam. Islamically gan kò ní nǹkan ṣe pẹ̀lú it. It's issue of paternity ní nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́, débi pé fi wá sọ pé bọ́yọ̀ kan bàbá wa Ghandi Orúmọgẹ́gẹ́. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ọ̀kan bàbá wa Ghandi at all. Wọ́n kàn wà fún peace fún wọn ni pé domain wọn táwọn control, láti pé kí ni, láti wípé kí domain àwọn kan mọ́ bàjẹ́ ni wọ́n ń ṣe. Mo bẹ̀ lórúkọ Ọlọ́run, ẹ disassociate ara yín pẹ̀lú Síkírù. Kò sí nǹkan tí wọ́n sọ fún yín ju pé yóò parọ́ fún yín lọ. Kí wa pé àkó ọjọ́ ńlẹ̀ ní ẹ̀mí wa yóò ṣe púpọ̀ rẹ̀ láyé. Assalamu alaikum.